Èmi kò ní Ọlọ́run mìíràn. No, no, no. Àfi Jésù. Àfi Jésù. Olùgbàlà.
Èmi kò mà lọ́lọ́run mìíràn. Èmi kò mà lọ́lọ́run mìíràn. Òrìṣà ayé kò lè gbà mí là o.
Kò lè gbà mí là o.
Ẹlẹ́bọ ayé kò lè gbà mí là o.
Wọn ò lè gbà mí là o.
Oṣó ayé kò lè gbà mí là o.
Jésù nìkan ni.
Ológun ayé kò lè gbà mí là o.
No, no, no. Jésù nìkan ló lè gbà mí là o. Oh, oh.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ èmi kò máa tètè mọ̀. Èmi kò tètè mọ̀ pé bàbá fẹ́ràn mi gidi gan. Ìgbà tí ìṣòro ayé dìde sọ́kàn mi, mo lọ sí ilé babaláwo ayé fún solution lórí ọ̀rọ̀ mi. Bí wọ́n ti ń gbowó lọ́wọ́ mi náà ń gbòbí lọ́wọ́ mi. Síbẹ̀síbẹ̀ kò má sí solution kankan fún mi. Àfìgbà mo lọlé Olúwa. Àfìgbà mo mọ Jésù Olúwa o.
Olùgbàlà aráyé.
Ní solution rere dé bá mi o. Ìyípadà rere dé ni mo wá láwùjọ láyé mi. Ọ̀rẹ́ bí Jésù kò sí láyé yìí. Olùbánirìn àjò ayé tí kì í gbowó lọ́wọ́ ẹni. Bàbá tí kì í gbòbí lọ́wọ́ ẹni. Arógun ṣáájú ogun, arógun yan Ọlọ́run mi.
Jésù nìkan ni mo ní o.
Èmi kò mà lọ́lọ́run mìíràn. Èmi kò mà lọ́lọ́run mìíràn. Òrìṣà ayé kò lè gbà mí là o.
Kò lè gbà mí là o.
Ẹlẹ́bọ ayé kò lè gbà mí là o.
Wọn ò lè gbà mí là o.
Oṣó ayé kò lè gbà mí là o.
Jésù nìkan ni.
Ológun ayé kò lè gbà mí là o. Kí ló ṣe mí tẹ́mi kò dẹ̀ ní wá gbéga o? Kí ló ṣe mí tẹ́mi kò dẹ̀ ní wá gbéga o? Títí ayé mi màmá fìyìn fún ọ. Arúgbó ọjọ́, ọba tí kì í gbowó lọ́wọ́ rẹ ni. Kí ló yẹ ọ́ o, bá mi o? Kí ló yẹ ọ́ o, bàbá mi? Èmi kò mà lọ́lọ́run mìíràn. Èmi kò mà lọ́lọ́run mìíràn. Òrìṣà ayé kò lè gbà mí là o.
Kò lè gbà mí là o.
Ẹlẹ́bọ ayé kò lè gbà mí là o.
Wọn ò lè gbà mí là o.
Oṣó ayé kò lè gbà mí là o.
Jésù nìkan ni.
Olókun ayé kò lè gbà. Kí ló yẹ ọ́ o? Ọpẹ́ ọpẹ́ o. Kí ló yẹ ọ́ bàbá? Ọpẹ́ ọpẹ́ o. Kí ló yẹ ọ́ bàbá? Ọpẹ́ ọpẹ́ o. Kí ló yẹ ọ́ bàbá? Ọpẹ́ ọpẹ́ o. Gbogbo tí mo ní o.
Ọpẹ́ ọpẹ́ o.
Kí ló yẹ ọ́ bàbá?